Ẹ káalẹ́, ọba.
Ẹ káàbọ̀ mà, kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ni wípé ẹ ṣe jẹ́ kí gbogbo wa ká kún fún àdúrà fún Nàìjíríà yìí.
Ta ló fẹ́ gbàdúrà náà sí?
Ọlọ́run la fẹ́ gbà fún.
Ọlọ́run yẹn
Ọlọ́run kó ṣàánú wa.
Ọlọ́run rí àwọn tó pààyàn nínú igbó.
Ẹ jẹ́ ká máa gbàdúrà.
Question tí mo béèrè kọ́ lẹ́ ń dáhùn. Mo ní sí Ọlọ́run ò rí àwọn tó ń pààyàn nínú igbó ni?
Ọlọ́run rí wọn.
Àwa la fẹ́ kọ́ ní nǹkan tó máa ṣe.
Ok.
Mo béèrè ní.
Ó ti àlè kọ́ Ọlọ́run níṣẹ́ yẹn.
Tí a bá ń sọ fún Ọlọ́run wípé Olúwa ṣàánú wa, fún wa ní security, a jẹ́ pàwá fúnra wa àmọ́ nǹkan tá à ń ṣe, because Ọlọ́run rí àwọn tó pààyàn nínú igbó. So tó bá jẹ́ pé ó fẹ́ dá sí, á ti dá sí, kò ní ìdí ká ẹ̀sẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀. Bíbélì sọ wípé ẹ fi wọ́n sílẹ̀ pẹ̀lú ìríra wọn. Ṣèbí lẹ́yìn tí wọ́n gbá ọ̀kan nínú àwọn olùkọ́ létí làwọn kan náà tó lọ ń dìbò primary election. Iṣẹ́ tẹ́rán wọn náà ń jẹ́ náà, wọ́n sì máa pa gbogbo yín nìyẹn. Ẹ ní choice.
Lórúkọ Jésù, a máa yọ kúrò lágbára lọ.
Níbo lẹ ti fẹ́ yọ? Jésù kọ́, Jésù fúnra ẹ̀ gan, wọ́n gé orí ẹ̀, wọ́n kà mọ́ gé àgbélébùú. So ẹni tó lè gbára ẹ̀ sílẹ̀, báwo ló ti fẹ́ gbà yín? Ẹ jẹ́ ká máa tan, ẹ má jẹ́ ká máa tanra wa sẹ́wọ̀n pé nígbà tí yóò dé stage kan, Jésù sọ̀rọ̀ kan lórí igi yẹn, but àwọn Kìrìsìtẹ́nì torí ẹ bá pé nìkan ló lè já. Ó ní, "Ọlọ́run mi, Ọlọ́run mi, èsì tó fi kọ̀ mí sílẹ̀?" Ọlọ́run bojú ẹ̀ jẹ́. Ọlọ́run bojú Jésù sẹ́ ń jẹ́ bẹ́ẹ̀, kò kì í ṣe bó ṣe yọ sọ́ nìyẹn. Ọlọ́run bojú ẹ̀ jẹ́ nígbà táwọn èèyàn handle Jésù. Tó èèyàn la máa pé Èṣù ló ń darí ayé, kì í ṣe Ọlọ́run. So gbogbo ní nìyẹn. So ẹni tó bá fẹ́ rí ilé ayé gbé, ájúbà ènìyàn, ájúbà èṣù, abẹ́sùn jẹun. So ayé ò kì í ṣe ti ènìyàn Ọlọ́run, ọ̀run ni tèèyàn Ọlọ́run. Ìjọba ọ̀run ní èrè onígbàgbọ́. Onígbàgbọ́ máa ń jìyà kú ni àjàmúrágó lóde ọ̀run. So ìjọba ọ̀run lèrè onígbàgbọ́. Bíbélì sọ wípé ìjọba mi ò kì í ṣe ti ayé. Ká ní pé ìjọba mi ti ayé ni, mo bá ti pe àwọn ará mi kan gbà mí sílẹ̀ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni, ó ní nínú ayé ẹ máa rí ìpọ́njú, ó ní ẹ tújú ká, ó ní mo ti ṣẹ́gun ayé.
Ẹ ṣẹ́gun, bẹ́ẹ̀ ni.
Ayé ò kì í ṣe ti onígbàgbọ́, ìjọba ọ̀run lèrè onígbàgbọ́. So ìwọ tó bá mọ̀ pé ó fẹ́ jẹ́ onígbàgbọ́ nínú ayé, múra láti jìyà kú. Gbogbo àwọn pásítọ̀ yín tó ń kó mọ́tò kiri, tó ń kólé kiri, inú iná ni gbogbo wọn lọ, wọn níjọba ọ̀run. Bìkọ́ Bíbélì jẹ́ kó yé wa wípé nígbà tí arákùnrin lọ bá Jésù wípé, "Olúwa, gbogbo ọ̀rọ̀ láti ní, kí làwa máa ṣe tá a máa fi wọ̀ ìjọba ọ̀run?" Jésù sọ fún wípé pa òfin mọ́. Ó ní irú òfin wò? Má ṣàgbèrè, má ṣe panṣágà, má jalè, má jẹ́rìí èké. Ó ní gbogbo òfin ni mo ti pamọ́ láti kékeré mi. Jésù ní nǹkan ẹyọ kan lókun tó máa ṣe tó máa fi wọ̀ ìjọba ọ̀run. Ní kí nìyẹn sà? Wàhálà tá gbogbo kan tó níwà fún àwọn tálákà, sì wá kó sì máa tẹ̀mí lẹ́yìn. Àwọn pásítọ̀ yóò rẹ́dà tí tá gbogbo kan tó ní wọ́n fẹ́ máa ṣe VIP kiri, inú iná ni gbogbo wọn lọ. Ẹ bá ń tẹ̀lé wọn, àtẹ̀yìn àti followers yín, inú iná ni gbogbo yín lọ. Ìwọ tó bá fẹ́ wọ̀ ìjọba ọ̀run, àkísà ló máa wọ̀. Torí Bíbélì sọ pé tó bá ní nǹkan méjì, kó fún ẹnìkan, ẹni tí ò ní lẹ́yọ̀ kan. Ìwọ tí o bá ní ilé sórí, ò yẹ fún ìjọba ọ̀run. Onígbàgbọ́ máa ń jìyà kú ni. Stefanu jìyà kú ni. Àwọn apọ́sítélì jìyà kú ni. Jésù fúnra ẹ̀ tẹ́ ń tẹ̀lé jìyà kú. Ó ní gbé àgbélébù rẹ kó máa tẹ̀lé mi lẹ́yìn. Ìwọ tó o bá ti lè gbé àgbélébù náà, gbàgbé ìjọba ọ̀run. Tóóró ní ọ̀nà náà tó lọ síbi ìyè, díẹ̀ làwọn ènìyàn tó rìn níbẹ̀. Kí ló dé tó fi jẹ́ díẹ̀ làwọn èèyàn tó rìn níbẹ̀? Because kò sẹ́ni tó láìkì sápá. Bíbélì sọ pé gbòòrò ní ọ̀nà náà tó lọ sí ìyè àìní. Ó ní gbòòrò ní ọ̀nà náà tó lọ síbi ìparun, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló rìn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ di celeb, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ lówó, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ dèèyàn pàtàkì. Ìwọ tó bá jẹ́ èèyàn pàtàkì ní ayé, ẹni rádaràda ní ẹni ìjọba ọ̀run.
Ọlọ́run.
Ìwọ tó bá jẹ́ ẹni rádaràda nínú ayé, ènìyàn pàtàkì ní ẹni ìjọba ọ̀run. Ìdí nìyẹn, nígbà tí Bíbélì máa ṣàkàyèwé fún wa, ó fi ọlọ́rọ̀ àti Lásárù ṣe àkàwé fún wa wípé òun ò mọ olówó, tálákà ní ayé. Ẹni tí ayé pè lólórí ibú, òun lẹni tó yẹ fún ìjọba ọ̀run. Ẹni tí ayé pè lólórí ire, olórí ibú ni níjọba ọ̀run. Àjàmúrágún olóde àgbà olúpẹpẹ pé Ọ̀rọ̀ ọ̀run nìyẹn mo sọ fún yín yẹn. Inú àwọn olówó ò ní dùn torí pé wọ́n máa padà wọnú iná. Bíbélì sọ wípé wá nísinsìnyí ẹ̀yin ọlọ́rọ̀, nítorí pé òṣì bọ̀ wá ń ta yín àjà. Jacob chapter 3 ló sọ bẹ́ẹ̀. Nítorí wípé ọ̀yà àwọn alágbàṣe tó ṣiṣẹ́ fún yín tí ẹ ò san, ó ń kígbe fún ẹ̀san. Ìbójú ìjọba yín làwọn èèyàn ti ń gé àwọn èèyàn lọ́rùn. Àwọn kan ń fẹlá pẹ̀lú ìyàwó wọn nínú ilé. Wọ́n máa fojú sunkún ọmọ lọ́jọ́ mẹ́ta yìí. Ah, ẹlẹ́ṣẹ̀ kan pẹ̀lú ọlọ́lá ìjìyà. Ah, Bíbélì sọ wípé Ébẹ́lì kú, ẹ̀jẹ̀ rẹ̀ kígbe fún ẹ̀san. Ó kù sọ́wọ́ yín, ó kù sọ́wọ́ mi. Eléyìí, gbogbo iṣẹ́ tí a bá ṣe, gbogbo ẹ̀ ló bá lákọọ́lẹ̀. Kò sí eléyìí tó gbé ń bẹ̀. So gbogbo nǹkan, gbogbo wa la ó gbére o, gbogbo wa la ó gbére ee o, ìbá ṣe rere tàbí ibi o, gbogbo wa la ó gbére o, ee, ìbá ṣe rere tàbí ibi o, ee o, gbogbo wa la ó gbére o.
Ẹ jọ̀ọ́ sà, mo ní question kan sí sà.
Ẹ bèrè question kejì, time is going.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Ó ní ké pè mí, èmi yóò sì gbọ́, èmi yóò sì dá ọ lóhùn. Ẹ jọ̀ọ́, ẹsẹ̀ verse yẹn kò yé mi. Ó lé mi, èmi yóò fi ohun tí ìwọ kò mọ̀ àtwọn alágbára nì hàn ọ́.
Àwọn wo ló ní kó ké pè òun?
Nínú Jeremiah ló ti sọ bẹ́ẹ̀.
Ẹ, àwọn wo ló ní kó ké pè òun?
Mi ò kabẹ̀ yẹn deep, ìwọ̀nba ibi tí mo kàn mọ̀ ni.
Jeremiah tí Ọlọ́run sọ pé kó ké pè òun, ṣé ẹ mọ irú èèyàn tó jẹ́ nínú ayé? Ẹni rádaràda, ẹni àbùkù. Ẹ gbọ́ pé wọ́n ju Jeremiah sínú ẹrẹ̀ torí òtítọ́. So ìwọ tó bá fẹ́ ké pe Ọlọ́run tó fẹ́ dá yín lóhùn, o ò ní báyé jẹ, o ò ní báyé mu. Wàá dẹ̀ múra láti jìyà nínú ayé. Tó bá ṣeé ṣe gan, ẹ̀mí ẹ lè lọ di. Àwọn tó lè ké pe Ọlọ́run tọ́lọ́run lè dá wọn lóhùn nìyẹn. Tọ́lọ́run bá dẹ̀ máa dá ẹ lóhùn, kì í ṣe nínú ayé yìí. Nígbà tó bá kú sí àyà olùgbàlà, a máa kẹ́ wípé káàbọ̀, ọmọdọ̀ rere.
Ọmọdọ̀ yìí.
Ṣùgbọ́n nígbà tí o bá kú sínú owó, nínú ọlá, a máa kí ẹ káàbọ̀ sínú iná. Èmi ní gateman nínú ọ̀nà ọ̀ràn àpáàdì, máa ń ná ẹlòmíì pako tó wọnú iná.
Ẹ̀jẹ̀ Jésù.
Iṣẹ́ tára mi wá sí láyé nìyẹn. Mo ń ṣiṣẹ́ fọlọ́, mo ń ṣiṣẹ́ fèsùn, àwọn méjì mo ń ṣiṣẹ́ fún. Èmi ní gateman nínú ọ̀run àpáàdì, máa na olówó èmi orí àbúrú. Ah! Ìtumọ̀ ọba àgbáyé kò yé wọn. Ó dìgbà tí wọ́n bá kú, wọ́n máa pàdé mi lẹ́nu gate. Àgbogbo àwọn tó ń pera wọn ní pastor, tó ń pera wọn ní billionaire, tó ń pera wọn ní president, governor, máa na ayé wọn bàjẹ́ tó bá di ọjọ́ náà. Ojú wa ló máa ṣe, kò ní sẹ̀yìn gbogbo wa.
Ẹ bá ti wá ronú pìwàdà ńkọ́?
Kémi ronú padà, iṣẹ́ tá a rán mi wá sí mi lè ronú padà. Fẹ́mi ṣe máa hùwà wèrè mi lọ for life rè. Ẹ rí ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu mi sí, ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ lẹ́nu mi, ẹ ti gbọ́ lẹ́nu ẹnìkan rí?
Àìmí ò bóyá ń ṣeré ni.
Mo ń ṣeré? Mo ń quote Bible fún yín. Tó bá dọ̀ láti tẹ́ bá máa dé bí ọ̀rọ̀ ẹ̀fà ni màá máa sọ fún yín, because a fún mi ní àṣẹ láti wàásù in many different form. Eléyìí tó bá wá wùn ẹni kó pick ń bẹ̀. So tá a bá dé orí ìta, ẹ mọ̀rọ̀ ẹ̀dá tọba Solomoni jẹ́. So bó ṣe rí nìyẹn. Kò sílè tí a ò ní. Bó jẹ́ ti Bible, ó wà níbí. Bó jẹ́ ti Quran, ó wà níbí. Bó jẹ́ ti odù Ifá, wà níbí. So màá wàásù gbogbo ẹ̀ fún yín. Pick eléyìí tó bá wùn ẹ́ ń bẹ̀. Eléyìí tí mo wàásù fún yín lálẹ́ ní sí ti Jésù ni. Ó ní kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa, Olúwa ni yóò jogún ìjọba ọ̀run.
Oh yes.
Ṣùgbọ́n ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ wà nínú ayé, iyè yín ò sí torí ẹ ò lè ka Bíbélì. Ó ní ẹ máa kíyèsí àwọn wòlíì tó máa tọ̀ yín wá ní àwọ̀ àgùntàn, ṣùgbọ́n nínú wọn apanijẹ ìkòkò ni wọ́n. Gbogbo àwọn tó máa sọ pé "Bùrọ̀dá, sister, kí ló tí a rí ní ṣọ́ọ̀ṣì?" Wọ́n fẹ́ gba yín ni o, wọn ò mọ Ọlọ́run o. Àwọn tí ẹ máa kíyèsí àwọn tó máa tọ̀ yín wá ní àwọ̀ àgùntàn. Báwo la àgùntàn ṣe ń ṣe? Àgùntàn máa ń gentle ni, wọ́n yá wèrè ju kan mí lọ. Bíbélì sọ wípé ẹ má tẹ̀lé wọn. Wọ́n máa sọ pé Jésù wà níhìn, ó wà lọ́hùn, ó wà lágejò. Ẹ má tẹ̀lé wọn o.
Ó ní gbogbo kan wọn mo ti sọ fún yín tẹ́lẹ̀. Ó ní ẹ tètè kọ́kọ́ máa wá ìjọba ọ̀run àti òdodo rẹ̀. Ó ní eléyìí tó bá kù, a máa fi kún fún yín. Eléyìí tó kù tá a fẹ́ fi kún fún yín kì í ṣe inú ayé.
Ọlọ́run.
Sẹ́yìn ti ṣetán láti bá Jésù jọba?
Èmi fẹ́ wá ọ̀nà ìjọba àrùn yẹn tó ẹ̀ lèmi ṣe bẹ́ẹ̀ àwọn question yẹn, bó o lè yẹn ṣe wá lè gbà tó lè rìn.
Mọ́tò mélòó lẹ ní?
Mi tí ì ra mọ́tò.
Aṣọ mélòó lẹ lò?
Ah, mo láṣọ díẹ̀ o.
Ẹ máa lọ ta gbogbo, ẹ máa fún àwọn tálákà.
Ok.
Ẹ mú ẹyọ kan.
Ok.
Ẹ máa lọ agogo ìgbàlà káàkiri. Ẹ lọ sí gbogbo ayé, kẹ́ lọ jẹ́rìí mi o. Ẹ lọ o, ẹ o, ẹ lọ jàre. Ẹ lọ sí gbogbo ayé, kẹ́ lọ jẹ́rìí mi. Ẹ lọ pẹ́ irú ìhìn rírí. Ìró wọn la gbogbo ayé já. Ìró wọn la gbogbo ayé já o. Ọ̀rọ̀ wọn o, ọ̀rọ̀ wọn o, ẹ o, ọ̀rọ̀ wọn sì dé òpin ayé. Ẹ máa máa wàásù ìhìnrere ìjọba ọ̀run káàkiri. Kí ni ìhìnrere?
Ok.
Ìhìnrere yàtọ̀ sí wípé ẹ̀yin ènìyàn, ẹ fẹ́ ra Bugatti. Ìwọ tó bá mọ̀ pé o lè ra Bugatti lọ́dún yìí, ná 5,000 sókè. Ìhìn rádaràda nìyẹn, kì í sì ìhìn rere, jìbìtì nìyẹn. Ìhìn rere ni wípé kẹ lọ sí asọ̀rọ̀, kẹ lọ sọ fún Tinubu wípé ìwà tó hù yìí kò dáa.
Ok.
Ìhìn rere ni wípé kí ẹ lọ sí Sambisa Forest, kẹ lọ sọ fún àwọn bandit wípé bẹ́ẹ̀ ṣe ń pa ènìyàn yóò kún díẹ̀ káàtó. Ìhìn rere ni wípé kí ẹ wàásù tí Kìrìsìtẹ́nì, mùsùlùmí, adáhunṣe, kèfèrí máa gbọ́ tí wọn ò ní bínú. Kìí sì hìn rere tó máa sọ wípé àwọn aláwo tó wà níbẹ̀ yẹn, olóṣì ni wọ́n. Ìyẹn kìí sì hìn rere, ìhìn rádaràda nìyẹn. Ẹ máa sọ̀rọ̀ ìtùnú fún gbogbo ayé. Tí wọ́n bá gbọ́, wọ́n á ronú, wọ́n á tìǹkì, wọ́n á sunkún, wọ́n á ronú pìwàdà.
Ẹ ṣe gan sà.
Tó ó kùn sọ́wọ́ yín. Egele tẹ́ ẹ wọ̀ sórí, ẹ máa lọ tà á, ẹ máa fún àwọn tálákà. Nígbà tẹ́ bá ti ṣe èyí, ìjọba ọ̀run súnmọ́ yín, ẹ ń súnmọ́ ìjọba ọ̀run.
A ní ìrìnjù báyìí lọ lórí ètò tèmi. Lady K Ìfẹ́ Olúwa, ọmọ tó dùdú àbí tó tún wá túnra ẹ̀bí tí ò ya ẹranko sínú Nàìjíríà. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, akú ọlá Jímọ̀, àtẹ̀yin bàbá mi. Ẹ má gbàgbé Lady K African Store, gbogbo lówó store. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown, ní ìlú Canada. Mo láwọn wig tó fine, ṣé ti rí báyìí? Àwọn wig tó gbáski tó mú yes wà. Àwọn aṣọ wà lọ́lọ́kọ̀ òjọ̀kan. Iléyà promo, èyí tẹ́ bá mi ra iléyà promo, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wò mí ní wáyé tì, ẹ jọ mí lójú. Ah, mo kàn ń wọ store, mo kàn ń ra aṣọ jáde. Ojú òní tì ẹ̀yin náà rí pọ́jà mi ò wọ́n. Owó pọ́kú la fi ń ta. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí rẹ̀ wá rà o, kì í ṣe kí léyà wá lọ tọ́jú bá ní Lady K, mo wo show last week, mo fẹ́ pè gan, mo busy ni. Àwọn aṣọ tẹ́ ta ní promo yẹn dà? Máa sọ fún yín pé léyà ti lọ o. Ó better kẹ́ tètè pé sẹ́yìn ìyá mi, ẹ̀yin bàbá mi, kẹ́ wá ra ti yín. Tó bá sì jẹ́ cream lẹ fẹ́ tó máa jẹ́ kí skin yín kó glow, àbẹ́yìn jẹ́ chocolate, ẹ ní the cream tẹ́ máa fi maintain skin yín, wàláì, ó wà Lady K African Store. Ẹ ní pupa, ẹ máa ra wà bẹ́ẹ̀ ṣe wà ní skin yín á dẹ̀ máa glow. Ẹ má wò pé ẹ̀rọ cream tó bá ti kọ whitening sí, ó máa whitening ara. Èmi sọ fún yín pé irọ́ ni. Èyí tó bá máa whitening ara yín, tára yín máa glow, tó máa yellow, tẹ máa mọ́ dáadáa, màá sọ fún yín pé yes, confam lélẹ̀. Bí gbogbo wọn ṣe máa ń kọ́ nìyẹn. Tẹ bá lọ wo cream dúdú oṣù, ẹ̀ẹ́rì tó máa kọ́ sí bòmí bẹ́ẹ̀. Bí wọ́n kọ́ sí dúdú oṣù, wọ́n á kọ́ sí mi. Tó bó ṣe rí nìyẹn, bó ṣe mọ tí wọ́n kọ́ nìyẹn. So ẹ wá ra cream. Mo láwọn cream from different different country. Mo ní ti Paris, mo ní ti America, mo ní from different different country tó dẹ̀ wà òkè, tó wà pàgìdì. Èyí tẹ́ bá ti fẹ́, bó dẹ̀ jẹ́ àwọn ṣẹ̀wẹ̀ náà ní face soap, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ojú òní tiwa, mi ló wá ayé tì. Ah, òtútù ìpọ̀ òwò Jésù mi o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ẹ má gbàgbé láti bá mi like ètò, láti bá mi subscribe. Yes, ẹ̀yin mummy mi, ajá balẹ̀ ọṣẹ ó ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni, ó ṣẹ̀ṣẹ̀ ready. Kódà mi ìzẹ̀ tí pack wọn gan sínú ke but mo ti parí iṣẹ́ wọn.
Iṣẹ́ wọn ti pé. Ṣé gbé wá kẹrin? No. But tó wà available, gbogbo níṣe tó gbàsíkì arọ́bì kíbi kó padà tó níbi lọ. Ẹ́ gbogbo àmúbọ́ kó di kíni, kó dohun ìgbàgbé. Gbogbo ìkórìíra kó dohun ìgbàgbé. Gbogbo àlákàlà kó dohun ìgbàgbé. Gbogbo tẹ́ ẹ̀ lé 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 tọwọ́ yóò tó, kọ́wọ́ yín bẹ̀rẹ̀ sí ní tó. Àwọn iṣẹ́ ti wà ńlẹ̀. Ẹ́ àwọn ànádá iṣẹ́ ó tuntun ti wà ńlẹ̀. Ẹ wo bíbá yẹn, má dúró, kò ṣeé dúró wò. Tí èèyàn bá yìnbọn, ó máa ń tó òkè ni, èèyàn máa ń tún ara dì ní. Ah, mo ti lọ ṣẹ̀ṣẹ̀ gun, mo ti lọ cleanser, ah, mo ti wà okay. Ah, ẹ̀yin mummy mi, ẹ ti wà okay tó tọ̀, ṣùgbọ́n ẹ máa ṣe kí ni? Ẹ máa try lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹ́ máa lo àwọn nǹkan arọ́bì, not all the time. Nǹkan arọ́bì ò ṣe máa lò lójoojúmọ́. Èèyàn máa ń díjọ́ lò wọ́n ni, maybe twice in a week or once in a week. Tẹ́ bá ti lò ó léraléra, tẹ́ ti clean, tẹ́ ti wà okay, ẹ kọ́ dẹ̀ máa díjọ́ lò lẹ́ẹ̀kankan. Ìyẹn ló máa fi wà fún bí ìgbà téèyàn bá ṣe family plan. Ẹ mọ̀ pé ẹ gbọ́dọ̀ máa renew family plan, ẹ gbọ́dọ̀ máa renew ẹ̀. Bẹ́ẹ̀ láàjò. Ah, mo ti ṣáájò mi ṣáájò mo. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, ayé ilé kọjá bẹ́ẹ̀. Ah. Ṣé gbogbo nǹkan lọ́lọ́run ti fi ṣe example ayé yìí fún wa? Àwọn ọ̀nà tá a máa tọ̀ tí a fi ní jèsì kòtò ayé, tá a máa fi ráyé gbé, Ọlọ́run ti ṣe example ẹ̀ fún wa ní so many ways. Tẹ bá jẹun tẹ yó, sóúnjẹ yóò ní digest? Òun lọ̀rọ̀ àjò, ó máa digest, ó máa padà weak, nítorí pé kí ni? Àwọn tó ń ṣiṣẹ́ ibi wọn stop, àwọn máa ń ṣe continuously, continuously. Olófin jẹ́ pé tẹ́lómi bá ti lo iṣẹ́, tíṣẹ́ bá ti pick lọ́wọ́, wá ti wò pé àwọn ti wà okay, òun ò nídìí iṣẹ́ mọ́. Maybe after some months àbí years, a tún wá bẹ̀rẹ̀ sí ní máa rí sign, a máa rí àwọn kankan látara pé kí ni? Iṣẹ́ yẹn ti ṣe kí ni? Ó ti weak nìyẹn. Ìgbà tí wọ́n lo iṣẹ́ yìí ọ̀kan, àwọn tó ń ṣiṣẹ́ bí lo mẹ́ta. Àánú lórí ìgbà lẹ́yìn ọ̀kan yẹn fi ṣiṣẹ́ lásìkò tó ṣiṣẹ́ yẹn. Àánú ni, agbára jagbára lọ ni lẹ́yìn ọ̀kan yẹn fi borí mẹ́ta yẹn. Àwọn tó wá ṣẹ́gun tí wọ́n fi ẹyọ kan ṣẹ́ ogun mẹ́ta títí wọn, ṣáwọn máa wá sinmi? Wọn ò ní sinmi. Wọ́n kàn ra ṣiṣẹ́ bí ẹni ṣe kí ni tó yẹra fún ẹ. Wọ́n fẹ́ tó ẹ ní o, kó lè rẹpẹtẹ, kó lè wọ́n pé ah, everything ti wà okay, kò séwu mọ́. Meanwhile, ewu dẹ̀ ṣì wà. Tó bá máa yọ wá báyìí, wọ́n wá lọ yọ wá ní double. Ṣọwọ́ mẹ́ta lọ gbé wá tẹ́lẹ̀, wọ́n lè sọdọ̀wọ́ mẹ́sàn-án. Wá sọ fún mi, àwa di pé wọ́n á máa ṣáájò, ẹ wá máa ṣáájò, ẹ wá máa ṣáájò, ẹ wá máa ṣáájò, ájò kájò tó wá ṣiṣẹ́ lára yá wá pẹ́. Ẹ wá máa lo iṣẹ́ bí ẹni tí ò tiẹ̀ ṣe kankan. Ẹlòmíràn lòun tiẹ̀ ti lo iṣẹ́ lo iṣẹ́, òun ò tiẹ̀ rí, òun ò rí títí ní, òun ò tiẹ̀ rí a drop tó fi ṣiṣẹ́. Kì í ṣe bẹ́ẹ̀, ẹ ti rẹpẹtẹ, wọ́n ti wọlé sí yín body jìnnà ni. Ṣùgbọ́n kan lẹ máa wá ṣe tógun yà á fi ṣẹ́. So gbọ́ ẹ tẹ́ bá ní àwọn kan spiritual items, ẹ kàn sí Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Ọkọ yín tó sá lọ lé yẹn á padà wá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ta property, either Nigeria àbá abroad, tẹ́ ẹ̀ rí ta, iṣẹ́ tẹ́ máa fi rí ta. Anybody tó bá ní property tó fẹ́ tà, iṣẹ́ tẹ́ máa fi rí ta, ó wà available. Ẹ̀yin tẹ́ ẹ̀ wọ́kọ, iṣẹ́ yín wà available. Àtẹ̀yin tẹ́ ẹ̀ wáyà, gbogbo ẹ̀ ló ṣe kí ni, ó wà available. Ẹ̀yin tẹ́ ẹ̀ wáṣẹ́, iṣẹ́ tẹ́ máa lò náà ó wà available. Ojú òní tiwa àjọra àdúgbà. Ẹ̀yin tó yẹ pé orí system lẹ ti máa ń ṣiṣẹ́, nǹkan tẹ́ máa lò tẹ́ máa fi máa ṣiṣẹ́ yẹn lórí system, ó wà available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá nídìí ilẹ̀kẹ̀ ọ̀la, ó wà available. Ẹ nídìí waist bead, kì í ṣe bead lásán o, bead tó mú yes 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 yes, àgùnmálọ́mọ́, ó wà available ní Lady K African Store. Gbogbo lówó store ni. Gbogbo ẹ̀bùn tó lọ́ bá fún mi ní máa lò fọmọ aráyé. Àìmọye àwọn tá à ń gbéṣẹ́ fún láì gba ṣíṣí, tó yẹ pé later later ló máa mówó wá. Mi nǹkan fẹ́ ṣe yẹn mọ́ ni pé ó bí bí kò bí bẹ́ẹ̀ tí ọkọ máa fi sílẹ̀ náà kí tó gbé fún yín. But I give thanks to God pé wọ́n mówó mi padà wá. Àdúrà gbà ní tádúrà bá gbà báyìí pé lọ́ máa tún fi ránṣẹ́ sólúwẹ̀ lẹ́yìn owó yìí. Tó bá gbé fóònù kan, tó bá pín wọn wá gbọ́, ẹwọ ẹ má bínú, gbogbo òjọra wọn, òun kàn tí òun kàn tí ni wọ́n gò nílé pè mọ́. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́ pé Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀ ní Lady K African Store. Ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Jésù Olùràpadà, ó ń gbọ́ àdúrà, ó gbàdúrà ní Lady K African Store. Ẹ̀yin náà tètè máa bọ̀ wá, ẹ wá ara títí ibẹ̀. Agúnmu máa ń pa wà pakurumọkọdọ́bò dáadáa nínú olóòbò lóbòlọ lóbòlọ lóbòlọ. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ máa wá sínú WhatsApp mi, Torí mo ti ń pariwo kó àtòbò lórí social media, wá rò bí abẹ́ ni mo wá useless. Mi ò useless. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń send àwọn emoji dídó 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 sí mi yẹn, ṣáyé tí bá máa blog yín báyìí, mo fẹ́ kẹ́ máa rántí kẹ́ tó send anything sí mi pé blogger lọmọdé yìí o, ṣé kò ní gbé yín síta bí ọmọ ọjọ́ 8? Mo fẹ́ kẹ́ máa rántí bẹ́ẹ̀ o. I'm not that type. Ẹ gbọ́, àwọn tẹ́ bá jọ ṣe ìranù lórí fóònù, tẹ́ jọ ṣe òṣì, move closer to them, stay away from Lady K. That is me. Ojú òní tí wàá mi ní wàá wá tì. Ẹ ṣé gan. Ẹ bá wa like, ẹ bá wa comment, kẹ́ bá wa share. Ire o.